Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ màmá gbogbo ọmọ Nàìjíríà, tó tún jẹ́ ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ni yóò ṣe àkànṣe iṣẹ́ lóríṣiríṣi fún ìgbà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ ìpínlẹ̀ ọkọ ẹ̀ àti ìpínlẹ̀ tó ti jẹ́ obìnrin àkọ́kọ́ tẹ́lẹ̀, tó sì tún jẹ́ pé fún ìgbà àkọ́kọ́ láàrin ọdún 2 àti oṣù díẹ̀ tí òun àti ọkọ ẹ̀ tí wọ́n ti dé ilé ìjọba l'Àbújá tí wọ́n ti ń ṣe ìjọba Nàìjíríà, àsìkò yìí ni yóò jẹ́ àsìkò àbẹ̀wò àkọ́kọ́ tí Olúrẹ̀mí Tinubu tí yóò ṣe àbẹ̀wò iṣẹ́ sí ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n ń pè ní working visit, nítorí pé Olúrẹ̀mí Tinubu kò tí ì ṣàbẹ̀wò iṣẹ́ working visit sí ìpínlẹ̀ Èkó rí láti ọdún 2023 tóun àti ọkọ ẹ̀ tí wọ́n ti gbàjọba. Lóòótọ́, béèyàn bá ní kéèyàn máa kà á, àìmọye ìgbà ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ló ti wá sí ìpínlẹ̀ Èkó, pàápàá èyí tó ti tẹ̀lé ọkọ ẹ̀ wá lásìkò àwọn pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún àti àwọn nǹkan míì tó ti wá ṣàbẹ̀wò sí ìlú Èkó. Ṣùgbọ́n bí wọ́n bá ń sọ àbẹ̀wò iṣẹ́ tó jẹ́ pé èèyàn fẹ́ wá ṣe nǹkan ní ìpínlẹ̀ kan, látìgbà tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tó ń fún ẹ̀ tó ti fi ìgbà kan tó ti ṣojú agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Èkó, Lagos Central, ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní Àbújá, wọ́n bá ń sọ̀rọ̀ àbẹ̀wò iṣẹ́, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu kò tí ì fìgbà kan ṣe àbẹ̀wò iṣẹ́ rí sí ìpínlẹ̀ Èkó láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìyẹn the 29th of May 2023, tó ti di obìnrin àkọ́kọ́ àti ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lálẹ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, òun ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu inú balẹ̀ gùdà sí ìlú Èkó fún ìgbà àkọ́kọ́, tó sì jẹ́ pé níṣe ni olórí oko ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, àti àwọn òṣìṣẹ́ ni wọ́n lọ pàdé ẹ̀ tí wọ́n lọ kí káàbọ̀ ní pápákọ̀ òfurufú tìlù tìfọn. Ṣá o, kí ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, kí ni yóò ṣe lẹ́kọ̀ọ́ fún ìgbà àkọ́kọ́? Gẹ́gẹ́ bí Gómìnà Babájídé Sanwó-Olú bó ṣe kéde lórí ẹ̀rọ ayélujára rẹ̀, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí, ìrìn jẹ́ kó di mímọ̀ pé ní ilé ìjọba tó wà ní Ìkẹjà, ìyẹn lágbègbè Aláùsá ní ìpínlẹ̀ Èkó, òun ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ ṣe. Òun ni àwọn obìnrin tí yóò pọ̀ rẹpẹtẹ tí wọ́n yóò tó 1,000 ní Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu yóò rú lágbára, tí yóò fún ní owó, tí yóò sì tó jí okòòwò wọn dìde. Ó ní lẹ́yìn eléyìí ni ìyàwó ààrẹ náà ni yóò tún lọ bá àwọn ṣí aṣọ lójú eégún iléeṣẹ́ tó ń ṣe lẹ́dà èyí tó tóbi ju gbogbo ilẹ̀ adúláwọ̀, èyí tó pè ní Lagos Industrial Leather Hub tó wà lágbègbè Matori lọ́nà Mushin ní ìpínlẹ̀ Èkó, tó sì ní kí gbogbo ará ìpínlẹ̀ Èkó kó jáde kátúyàyà láti wá pàdé màmá gbogbo Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ tó wá ṣàbẹ̀wò iṣẹ́ sí àwọn ní ìpínlẹ̀ Èkó.